Snoring, I can't sleep. Ibo ló ń gbé lọ?
Ó ń lọ sí hospital ní náà, mo ń lọ sọ́dọ̀ àǹtí mi. Àwọn náà pè mí lẹ́ẹ̀kan, wọ́n ní pé Dásọ́lá pé ó kọ̀ déédéé collapse ní, wọn mọ nǹkan tó ṣe, wọ́n ní láti rush ẹ lọ sí
Are you a doctor? See, it is becoming a norm for you to be rejecting my sexual advances in this house.
I'm going to have you. I have missed you.
Táyà àjàṣà lọ là wà, a máa mú lọ́rùn ọwọ́ ọwọ́ dẹ̀ la máa fi mú.
Ó mọ̀ pé wọ́n ló ní mí, ara tó bá wùn ẹ́ ló lè fi mí dá ní gbogbo ìgbà.
Ẹ sọ wọn kan lẹ́ẹ̀kan.
Yeah, Kúnlé.
Ẹ pè wọ́n náà.
I don't have a phone.
Kí ẹ rí gbogbo nǹkan tó bá ṣókùnkùn sí lórí ọ̀rọ̀ yìí, àá máa wá jáde.
Ó yẹ kó ṣerú nǹkan tó ṣe yìí o, ó ti bu, ó ti kàn jọ̀jù, kí ló ṣẹlẹ̀?
Dájúdájú, ó fi nìkan ràn ṣọwọ́, ọmọ ìwé èèyàn kan ń tà.
Several in different human rights ni wọ́n máa ń wá síbi. Ọkọ mi ní kan